Má bínú, I'm really sorry.
What are you sorry for? Ṣé mo kọ́ tí mo sacrifice the relationship mi? It's a serious relationship for me. Ìwọ nìkan ni mo ní látọjọ́ yìí. Oh, imagine, ó wá cheat on me.
Nǹkan tẹ́yìn ṣe náà ò dáa, kí ló dé? Ah, ṣé ọmọ tó fine tó báyìí ló yẹ kẹ́ máa cheat?
Well, it's over. It's over between us. I can't even take it anymore. Ah, you are a scum.
Má ṣe bẹ́ẹ̀ fún mi now. I'm sorry.
You are a scum. Bíbí ìsìlẹ̀ kò kó ṣì dànù.
I'm sorry. It's just one.
Ọmọlé olórogún òṣì. Kó ṣì dànù.
I'm sorry.
Ẹ̀yin náà máa lọ, ẹ ṣáà rí tó ń ké ṣe ọmọ tó ń ké báyìí.
Relationship yìí now. I was dedicated. I put my life on the line, my body, my everything, my energy.
Pẹ̀lẹ́.
Ojú mi Ọlọ́run tẹlẹ́dàá mi.
Pẹ̀lẹ́.
Àdàbí tí àdàbí.
Ah, má dé bẹ́ẹ̀ yẹn o. Sórí bó ṣe wà yìí, o ní láti give life ẹ̀ fún Christ. Eh? O ní láti change.
Well, it's not as if I don't want to give my life to Christ. I'm giving it to him. He's just not collecting it. Me. Oh,
Christ ò gba life ẹ.
my phone is ringing. Oh, I don't like you. Ọkùnrin, ọkùnrin. Oh, Báyọ̀ ló ń pè mí. Hello, baby.
Ah.
Yeah, mo lo AirPod ní mi ò tiẹ̀ mọ̀ pé ó ti disconnect. Sorry. Yeah, ó ti ń pè mí. Ibo ló wà? Oh, date. Yeah, I'm a meet ní ìrọ̀lẹ́. No, I'm fine. I'm a meet ní ìrọ̀lẹ́. Okay.
Eh.
I can't wait to see you too. All right, bye. I love you too.
Ah.
Ah, Banji, nǹkan tó ṣe fún mi, ẹlẹ́dàá mi máa dá fẹ́ ọ.
Dẹ́nu sọ.
Àdàbí tó bá jẹ́ pé mi ò dá sí ẹ.
Ní sùúrù, o ò ní ìdí gbogbo eléyìí.
Ìyá jẹ mí in relationship. I was so serious with him.
Ta lè lè báyìí?
I thought we were going to get married and
Hello? Dayo.
ah, men are scum.
Ó wà ń bí, ó wà ń bí.
Men are scum. Daniel.
Dayo.
Oh, babe, what's up? Oh, you've been calling me.
Ẹ máa.
Àmọ́ bínú, èmi àtọ̀rẹ́ mi, à ń travel ni. Yeah, mo drive, mo drive.
Men are scum lóòótọ́.
Oh, ọjọ́ tí a máa lọ rí mọ́mì. Ah, mo ti sọ fún mọ́mì.
Ṣé rí bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yẹn, orí wa máa dáa fún yín. Ẹ dẹ̀ ń sunkún òṣìṣìn, orí wa máa dáa
Ẹ kó ṣe
Ẹ̀yin
fún yín.
kúrò, ẹ kó ṣe kúrò, kí ló dé?
náà bá lọ́jà ẹ̀yin náà la bá ń di ẹ̀ rádaràda òṣì.
Má bínú jàre, ọ́fíìsà tó ń gba tó dá mọ́tò wá dúró ni. Yeah, a ní a máa lọ rí mọ́mì.
Àwọn la bá ń.
Yeah, no, I can't wait to see your mom, baby. Yeah. All right, baby. I love you too. Bye.
Ṣé wọ́n ṣépè fún ẹ ni?
Hello, excuse me, excuse me, please. Excuse me, please. Are you going my way?
Ah, orí mi tiẹ̀ máa dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní
Àbí?
Hello, hello.
ọwọ́ òkè pẹ̀lú. Orí mi tiẹ̀ máa.
Sọ̀rọ̀ tó wájú mọ́tò mi.
Ah,